Buhari ló ní ká pààrọ̀ owó náírà, kì í ṣe èmi, Emefiele ti sọ̀rọ̀ sókè. Yorùbá bọ̀ wọ́n lẹ́ni tí kò bá gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gà ni yóò sọ pé ẹyẹ ẹ̀gà ń pààtó. Ọ̀gá àgbà tẹ́lẹ̀rí fún Báńkì Àpapọ̀ ilé wa, ìyẹn Central Bank of Nigeria, Alàgbà Godwin Emefiele, tó ṣẹ̀ṣẹ̀ jáde láhàámọ́ ẹ̀wọ̀n Kùjé láìpẹ́ yìí ti sọ̀rọ̀ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní irọ́ gbáà ni wọ́n pa mọ́ òun, òun yóò ṣí àkáǹtì rẹpẹtẹ sáwọn báńkì ilẹ̀ òkèèrè, àti pé ọ̀rọ̀ pípààrọ̀ àwọn owó náírà tí wọ́n fún láwọ̀ tuntun lọ́dún yìí, olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari ló pàṣẹ bẹ́ẹ̀. Òun ló ní káwọn pààrọ̀ owó náà, ó sì buwọ́lù káwọn tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀. Nínú àtẹ̀jáde kan ní Emefiele ti sọ̀rọ̀, èyí tó fi léde ní ọjọ́ Àìkú, ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2023 yìí, láti fèsì sí àwọn ẹ̀sùn àti awuyewuye tuntun tó ń lọ nígboro nípa àbọ̀ ìwádìí kan tí olùtọpinpin ilé wa, Ọ̀gbẹ́ni Jim Obazee ṣe, èyí tó fi ṣọwọ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nípa ìgbòkègbodò báńkì àpapọ̀ ilé wa lásìkò tí Emefiele fi jẹ́ ọ̀gá àgbà ibẹ̀. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.